Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Orúkọ mi ni Fatai Adékúnlé Adétáyọ̀ Oòduà. Lálùdé. Gbogbo nǹkan tó bá ti jọ mọ́ báyìí, ìdàgbàsókè ló dúró fún. So bí èèyàn bá sì ti ń ronú ìdàgbàsókè fún rẹ̀, dájúdájú Ọlọ́run á ràn lọ́wọ́ láti ní ìdàgbàsókè.
Orúkọ mi ni Alhaja Amira Aminat Òde Ọmọdémiládé Olúwapẹ̀lúmi. Mama Awal, Mama Abibola, Mama Nofisat obìnrin.
Orúkọ pọ̀. Bẹ́ẹ̀ni.
Ah, ó dáa gan o, nǹkan dáadáa náà ṣe kọ́lọ́hún kò fi àlùbáríkà tó pọ̀ sí ni. Kudos to you all my fans nílẹ̀ yìí àti lókè òkun, ìfẹ́ tẹ́ ń fẹ́ wa kò ní dé bàjẹ́ o, ọ̀nà gbàrí ṣe yín kò ní dí.
Tí mo bá gbóhùn lókè tó bá ń sìn. Ajẹ́rẹ́wà tí mo bá gbóhùn lókè tó bá ń sìn. Rashida kó pàdé mi nílẹ̀ kó bá mi. Abíọ́dún onígbè tó rẹ̀ bàbá. Ṣùgbọ́n ṣáà tí bá mú nílẹ̀ tó bá ń kó tó ń kú rírì. Rashida kó pàdé mi lókè kó bá mi gbé. Abíọ́dún. Abíbúláì onísàkàrà mi Àkúrẹ́dẹ́. Ẹ̀yin kúnlé mi sẹ́ńlò bàkẹ́ni iṣẹ́ ti yá. Káyọ̀dé olórí onílù Olúṣọlá, ẹ fi ìlú sọ tó kàn lọ́rọ̀ tí mo fẹ́ wí. Kànfẹ́ ìlú pé tó kàn lédè tí mo fẹ́ pè. Kó dàbí pàǹfì gòjé oyorin. Abíọ́dún. Tọ́pẹ́ àlàwọn oníjìtá mi jẹ́ kó tún. Tọ́pẹ́ ẹ fi jìtá yorin bí ó ti ẹ̀jọ̀ kò jẹ́ kó súnmọ́. Bá ń fi jìtá yorin bí ó ti ẹ̀jọ̀ kò jẹ́ kó súnmọ́. Kí gbogbo ẹ̀ máa ṣe mú kó lóògùn. Ọ̀pọ̀ àti mọ̀kúnnú rìn mi Saoty Abíọ́dún. Ọ̀pọ̀ àtúnjójójó ẹ̀sìn oníkàkà gbọ́gbọ́. Bébà látànà dèrè ìtẹ̀ bá ń gbọ́. Saoty orí àdéhùn ńlá ọ̀tá standby. Pa òní jẹ́ ó dàpọ̀ òmùrin ayé. Pa òní jẹ́ ó dàpọ̀ òmùrin ayé o. Àmúlùmálà rẹnu akọ́. Gbogbo ohun tẹ̀sí sí ń béèrè lẹ̀ máa máa gbọ́. Gbogbo ohun tí gbà ń béèrè lẹ̀ máa máa rí. Ọgbọ́n àti mọ̀kúnnú rìn mi Saoty Abíọ́dún. Ọgbọ́n àti jójójó ẹ̀sìn òní kò ká gbọ́gbọ́.
Ébà orin tá a kọ nílẹ̀ gba credit. Táyé wá ń fún mi lẹ́bùn differently. À ń gbá mọ́tò sọdínlé. À ń gbá ajé gba umura. À ń gbalẹ̀ gba full plus gba acres. Ìmọ̀ ìjìnlẹ̀ tó wà lára mi náà ń kẹ́. Ayaka omi Sulaimọ́nà. Zainabu ìdúró ẹ̀ ń yàn àríkẹ́mi Zainabu. Àní ìdúró ẹ̀ ń yàn àríkẹ́mi Zainabu. Aya Sulaimọ́nà mi ẹ̀jìnà Bọ́lá kalẹ̀. Orúkọ aróyìn o nínú ẹbí yín ẹ máa wá jẹ́ Bọ́lá kalẹ̀ ni. Àwọn ọmọ sẹ́bí síwájú sí lọ tó bá wọlá mú ọmọ. Zainabu eba ẹ pé Zainabu kí n gbọ́ Zainabu. Eba ẹ pàlájà Zainabu kí n gbọ́ Zainabu. Ayaka Sulaimọ́nà ṣó ń gbọ́ Zainabu. Mama Sulu Mama Sọ́líù ṣó ń gbọ́ Zainabu. Mama Sulu Mama Zainabu ṣó ń gbọ́ Zainabu. Ayaka wo Sulaimọ́nà Bọ́lá kalẹ̀ o Zainabu. Ayaka wo Sulaimọ́nà Bọ́lá kalẹ̀ Zainabu. Ẹ pé Zainabu kí n gbọ́. Eba Zainabu ta ló sọ pé irú èyí òun ni? Ta ló sọ pé irú èyí òun ni? Ọkọ mọ owó náà ìyàwó ẹ̀ ń ná. Ọkọ náà owó àyà ẹ̀ náà. Ta ló sọ pé irú èyí òun ni? Zainabu ta ló sọ pé ọkọ náà wo àyà ẹ̀ ná. Ọkọ náà wo wọ́n jọ ná ni. Àwọn ló sọ pé irú èyí òun ni. Àwọn ló sọ pé irú èyí òun ni. Ọkọ náà wo àyà ẹ̀ ná. Aya náà wo ọkọ ẹ̀ náà. Ta ló sọ pé irú èyí òun ni? Zainabu ta ló sọ pé ọkọ náà wo àyà ẹ̀ Bọ́lá kalẹ̀. Sulaimọ́nà. Alájí Sulaimọ́nà mi Bọ́lá kalẹ̀. Mo sọ sínú àwo tí mo ṣe fún. Mo ní bàbá rí ọlá Sulaimọ́nà nínú Kúránì tó sọ fún wa. Mo ti rí ti Bọ́lá kalẹ̀ Sulaimọ́nà ti ní. Káfí wọn Sulaimọ́nà sànà. Ọlá Sulaimọ́nà sànà. Pẹ̀lú ọlá Sulaimọ́nà ti ní. Káwá fi wọn ra wọn. Ọlọ́run ló kí lèèyàn ṣe ń kí. Bọ́lá ká ò Sulaimọ́nà làkàkà Bọ́lá kalẹ̀ mi náà kí. Ọlọ́run ló kí lèèyàn ṣe ń kí. Kalẹ̀ ká ò Sulaimọ́nà làkàkà Bọ́lá kalẹ̀ mi náà kí. Ọlọ́run ló kí lèèyàn ṣe ń kí. Kalẹ̀ ká ò Sulaimọ́nà làkàkà Bọ́lá kalẹ̀ mi náà kí. Ọlọ́run ló kí lèèyàn ṣe ń kí. Ọkọ Zainabu làkàkà. Sulaimọ́nà mi Àrẹ̀mú. Sulaimọ́nà mi Àrẹ̀mú. Sulaimọ́nà mi Àrẹ̀mú. Àjìkálẹ̀ ká o Àrẹ̀mú. Ọkọ Zainabu mi Àrẹ̀mú. Àjìkálẹ̀ ká o Àrẹ̀mú. Ọkọ Mọ́lọ́lá Àrẹ̀mú.
Ajé kalẹ̀ ká o Àrẹ̀mú. Bàbá Sulu kọrin ní mi Àrẹ̀mú. Ají kalẹ̀ ká o. Bàbá Sọ́lì Udin Àrẹ̀mú. Ají kalẹ̀ ká o. Bàbá Madibo Àrẹ̀mú. Ají kalẹ̀ ká o. Bàbá Abibulaye Àrẹ̀mú. Ají kalẹ̀ ká o. Bàbá Sulaimọ̀rọ̀ mi Àrẹ̀mú. Ají kalẹ̀ ká o. Bàbá Idirisa mi. Ají kalẹ̀ ká o. Bàbá Salimọ́tà mi Àrẹ̀mú. Ọmọ Salimọ́tà mi Àrẹ̀mú. Bọ́lá kalẹ̀ ká o Àrẹ̀mú. Bóyá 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 ẹ̀ máa ní Bọ́lá kalẹ̀, Bọ́lá kalẹ̀. Ọmọlọ́lá ìwọ náà ń wí, ìwọ náà ń sọ. Aya Bọ́lá kalẹ̀ mi ìwọ náà ń wí. Ọmọlọ́lá Sùláìmọ́nà mi ìwọ náà ń sọ. Ìwọ náà ń wí, ìwọ náà ń sọ, ìwọ náà ń wí. Ọ̀rọ̀ ẹ náà ń sọ. Ọmọlọ́lá Sùláìmọ́nà mi ìwọ náà ń wí. Aya Bọ́lá kalẹ̀ mi ìwọ náà ń sọ. Ìwọ náà ń wí. Ọmọlọ́lá ìwọ náà ń sọ. Ìwọ náà ń wí. Ọmọlọ́lá ìwọ náà ń sọ. Aya Sùláìmọ́nà mi ìwọ náà ń wí. Aya Bọ́lá kalẹ̀ mi ìwọ náà ń sọ. Ìwọ náà ń sọ. Mi ìwọ náà. Aya Bọ́lá kalẹ̀ mi ìwọ náà ń sọ. Alhaji Abubakar Sóyìn wọ́n sanwó ẹ̀dá bí ọdún Ọlọ́run sóyìn mi Abubakar Ọlọ́run sóyìn Abubakar Ọlọ́run sóyìn Abubakar ó ṣe o ọmọlọ́lá Aya Bọ́lá kalẹ̀ ká ò tán wí ayé ẹnjìníà Abubakar ń sanwó mi ṣe àdúpẹ́. Èèyàn Alhaji Sulaimon lánàá Bọ́lá kalẹ̀. Èèyàn Alhaji Sulaimon mi Bọ́lá kalẹ̀. Abubakar ń sanwó alájà lọ́lá Àdùnní Àdùnní mi Àdùnní. Ébà bàbá Àdùnní o Àdùnní bàbá Àdùnní Àdùnní bàbá mi Àdùnní o Àdùnní. Ébà ẹ bá ń pàdùn ní o Àdùnní. Àyà Sulaimọ́nà Àdùnní. Ìyàbọ̀ lákàlẹ̀ o Àdùnní. Ìyàbọ̀ lákàlẹ̀ Àdùnní. Bá ń pàdùn ní mi o Àdùnní. Aládùnní Àdùnní nìyẹn Àdùnní Àdùnní. Ọmọlọ́lá mi Àdùnní o Àdùnní o Àdùnní o Àdùnní o Àdùnní o Àdùnní o Àdùnní Àdùnní. Alhaji Abubakar bàbá ekuni ẹ bàbá Sáwọ́bánà bàbá ekuni ẹ bàbá Sáwọ́bánà Alhaji Abubakar mi ẹ ṣeun Abubakar owó tó ṣì ò ní gbẹ̀yìn látọrọ fún. Aṣípa lọ́sọ̀gbọ̀ ó sanwó Sulaimọ́nà mi Bọ́lá kalẹ̀ Bọ́lá kalẹ̀ bàbá Aṣípa ó pọn mi sílẹ̀ ni o ó dà mí síwájú ó fẹsẹ̀ lẹ̀ ṣùṣù mi o. Aṣípa lọ́sọ̀gbọ̀ àti sọpẹ́ bó fẹsẹ̀ lẹ̀ ṣùṣù ni. Ó ṣe Sáínábù ó sanwó àyà ẹ̀ lọ́wọ́ wọ́n ti kóra wọn pọ̀ ó ti yẹ Bọ́lá kalẹ̀ o. Bó ṣe máa ń rí nìyẹn wọ́n ti kóra wọn pọ̀ ó yẹ Bọ́lá kalẹ̀. Máa gbọ́ bàbá Èkó Abubakar mi o bàbá Sáwọ́bàdàn mi o.
Bọ́lá kalẹ̀ bóyá owó eré mi dàbà ń gbé. Owó eré mi dàbà ń gbé. Abubakar owó eré mi mà ló ná. Abubakar ọkọ̀ kú bí ránṣanwó wá ṣiṣẹ́ ibi ọdún. Abubakar ọkọ̀ kú bí ránṣanwó wá rẹwà bí ọdún. Aláṣẹ Captoc hòtẹ́ẹ̀lì mi, Alájí Bọ́lá kalẹ̀ sùlá ẹ̀mọ́nà mi. Ó ṣe àjíṣọpá aláṣẹ Captoc ó sanwó sùláìmọ́nà ọkọ̀ kúrírá Abubakar ń bẹ níwájú mi, bàbá sáóbànú mi, ọkọ̀ kúrírá bàbá Èkó, ọkọ̀ kúrírá tù bàbá Èkó, ọkọ̀ kúrírá tù bàbá Èkó, ọkọ̀ kúrírá bàbá bíbúlá èmi, bàbá bíbúlá èmi, ẹ ṣeun àjíṣọpẹ́ ibà olólùfẹ́ mi. Ṣẹ̀rí lálẹ́ yìí mo yọ̀ǹda 500 fún yẹn máa kó sínú àpò, mo yọ̀ǹda ó dàgbé pé bá kó ṣe ń rí ohun tó fẹ́ máa yọ nìyẹn 1,000 ní kẹ́ ẹ fún mi. Èyí àjíṣọpẹ́ ẹ̀yìn sùn ají kábírù sí kí n ṣe pẹ́ o. Bójú bá ń rọ̀ èrè ò tún gbọ́dọ̀ ṣẹ̀ mọ́ rárá o. Bójú bá ń rọ̀ èrè ò tún gbọ́dọ̀ ṣẹ̀ mọ́ rárá. Ẹ̀yìn sùn ají kábírù sí kí n ṣe pẹ́ o. Àkànbí ọmọ ọlọ́ba ọ̀gbẹ̀dù ni wọ́n. Àkànbí ní ọmọ ọlọ́ba ọ̀gbẹ̀dù ni wọ́n nílé Adéoyè Àṣepà lọ́sùn. Àkànbí ọmọ ọlọ́ba ọ̀gbẹ̀dù ni wọ́n nílé Adéoyè Àṣepà lọ́sùn. Ẹ̀yin aláṣẹ Ajíṣọpẹ́ Ogun company, aláṣẹ Captoc Hotel mi hòtẹ́ẹ̀lì, aláṣẹ Captoc Hotel mi hòtẹ́ẹ̀lì. Àkànbí Ládétúnjì ẹsẹ̀ ẹ̀yìn tún láláṣẹ olólùfẹ́ mi èèyàn alẹ́ kọ́ sí mi. Má gbàgbé àjọsọ wa o pẹ̀lú alẹ́ ẹ̀kọ́ sí mi. Má gbàgbé àjọsọ wa o pẹ̀lú alẹ́ ẹ̀kọ́ sí mi o. Èèyàn àti fásáì ní ọmọ owó tútù. Èèyàn tá aláàjì fásáì ní ọmọ owó tútù. Bámi máa ká àjì fásáì ní ọmọ owó tútù. Ìyẹn chairman Diamond Club of Nigeria òmùlá aláṣẹ nínú ẹni alájà Ajíṣọpẹ́ Kábírù mi àṣọpa àṣìpa ìwọ náà ń wí ẹ̀yin náà ń sọ ìwọ náà ń wí àṣìpa ẹ̀yin náà ń sọ ìwọ náà ń wí ọ̀rọ̀ ẹ̀ náà ń sọ Ajíṣọpẹ́ Kábírù mi ìwọ náà ń wí Ajíṣọpẹ́ Kábírù mi ìwọ náà ń wí aláṣẹ Captoc mi ìwọ náà ń sọ ìwọ náà ń sọ ìwọ náà ń wí ìwọ náà ń sọ Ajíṣọpẹ́ Kábírù mi ìwọ náà ń wí aláṣẹ Captoc Hotel mi ìwọ náà ń sọ lọ́sọ̀gbọ̀ ló ti ń pawó ẹ̀yìn náà ń wí ọmọ ọlọ́ba ọ̀gbẹ̀dún ni wọ́n ọkọ̀ táwa ọkọ̀ kò gẹ́ kò gẹ́ táwa ká tù mí Ajíṣọpẹ́ aláṣẹ Captoc Hotel mi Ládétúnjì ẹsẹ̀ nílùú Òṣogbo. Ó ní kí n máa kí ẹnjìníà Kàwó Justice Sulai Alájì Sulaimọ̀nà mi ẹnjìníà mi. Ẹ̀yin tí mọ́wọ́ ẹ̀ nìyẹn o, ẹ má bá gbà jẹun ni. Alájì Mẹ́ríyàmọ̀ mi Kàwó Kàwó Mẹ́ríyàmọ̀ mi ẹ ṣeun. Kàwó Mẹ́ríyàmọ̀ mi ẹ ṣeun. Àbúrò kalẹ̀ ẹ ṣeun. Kàwó Mẹ́ríyàmọ̀ mi ẹ ṣeun.
Àbúrò Bọ́lá kalẹ̀ ẹ ṣeun. Àbúrò Ànàbí Dáúdù ẹ ṣeun. Dáúdù Àgàgà ẹ ṣeun. Alájà Mọ̀ríyàmọ̀ ẹ ṣeun. Alájà Mọ̀ríyàmọ̀ ẹ ṣeun. Alájà Mọ̀ríyàmọ̀ ẹ ṣeun. Àbúrò ẹnjìnìá mi ẹ ṣeun. Àbúrò ẹnjìnìá mi ẹ ṣeun. Alájà Asimi kàó. Asimi ẹ ṣeun kàó. Asimi aláwọ̀ ìyá rọ̀bì sálẹ̀ alámọ̀. Asimi kàó tó sanwó arẹwà bí ọdún. Asimi kàó sanwó arẹwà bí ọdún èrò bá mi kí máa máa wá. Ẹ bá mi kí ẹnjìníà mi Sùláìmọ́nà Bọ́lá kalẹ̀. Bá ń tọ́jú Bọ́lá kalẹ̀ Sùláìmọ́nà wọn ti wà rẹ̀. Ìlọrin lálàláwà lọ́dọ̀ àwọn káwọ́ Ìlọrin. Dájú fàájì lọ. Ó ṣàlàjà máa ń ṣe kí òun káwọ́ wọn náwó. Eba iná mọ́lẹ̀ mọ́rí o mọ́ àmọ́ àhá bá o. Àyàn olólùfẹ́ wa jazakumullahu khaira. Alájà ṣe mí kà ó sanwó arẹwà bí ọdún. Alájà Àtinúkẹ́ kà ó. Àtinúkẹ́ káwọn sanwó mi bá mi ká Àtinúkẹ́. Àtinúkẹ́. Àtinúkẹ́ ó yá sọ pé Ọlọ́run má gbapá má gbẹ́sẹ̀ lọ́wọ́ mi. Ọlọ́run má gbapá má gbẹ́sẹ̀ lọ́wọ́ mi. Ọlọ́run má sọ mí dàlá bọ̀. Àtinúkẹ́. Àtinúkẹ́ sọ pé Ọlọ́run má gbapá má gbẹ́sẹ̀ lọ́wọ́ mi. Ọlọ́run má gbapá má gbẹ́sẹ̀ lọ́wọ́ mi. Ọlọ́run má sọ mí dàlá bọ̀ rárá. Àtinúkẹ́. Ọlọ́run má gbójú ojú tó fi ń ríran. Àtinúkẹ́. Ọlọ́run má gbójú ojú tó fi ń ríran. Ọlọ́run má sọ ẹni tá ń wọlé ọ̀sán kan. Ọlọ́run má gbójú tàtinúkẹ́ fi wòran. Ọlọ́run má gbójú tàtinúkẹ́ fi ríran. Ọlọ́run má sọ ẹni tá ń wọlé ọ̀sán kan. Ya Rabbi. Alájà Sẹ́límọ́tù aláfíà lórí jẹ́sẹ̀. Alájà Sẹ́límọ́tù wọ́n san omi sálámì lọ́dún. Alájà Sẹ́límọ́, Alájà Sẹ́límọ́, Alájà Sẹ́límọ́. Mọ́kà Alájà Sẹ́límọ́. Alájà Sẹ́límọ́. Ọba Fọlá ọ Ọlárẹ̀wá àjòkà o. Alájà Ọmọlọ́lá Àyà Sulaimọ́nà mi, ẹnjìníà mi Bọ́lá kalẹ̀. Wọ́n jíjọ mi sálá ọmọ lọ́la. Kónkónkón lọ́la kóńkó àyà kó. Lọ́la iwájú kóńkó àyà kó. Òní kòfó, òní ròfó, òní fúnlẹ̀ o. Sẹ́kùtẹ̀ òfò, àdúgbò àtàṣe ọlọ́run fàṣẹ sí. Ọlárẹ̀wájú báwo èèfà o. Kún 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 báyà kún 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 báyà kún àdúrà àtàṣe kó ló àfàṣẹ sí. Kún. Ọmọ fọlá omi kàwé ló náwó. Ọmọ fọlá omi kàwé ló náwó. Sanwó àṣìṣe ìdájà bí ọdún. Ọmọ fọlá omi kàwé náwó. Fọlá òní pòfo, òní ròfo, òní kúnlẹ̀. Sébùté òfò fọlá àdúrà tí mo ṣe ọlọ́run fàṣẹ sí. Ibà àbúrò dáwọ́ pàwọ́ kẹrẹ ṣeun. Àbúrò dáwọ́ kàwọ́ ẹ̀ṣẹ́ àdúgbò. Àdúrà tá a ṣe fọláhàn ṣàmì kọ́lọ́hún fàṣẹ sí. Alájí yá bílíkà ní òkè o. Bàbá kún àgbẹ̀ báńkì bàbá Abidu ní London. Bàbá kún àwọn jẹ́ gbàgbé wọn. Àtàlájì kẹrẹ́ mi arógùn dáadé. Albasi smoke wọn. Mi ò gbàgbé alájẹ ìlú kan Olúfàdé bàbá Miriam. Alájà amọ̀rẹ̀ náà sì fi ṣàgáyà ẹ̀ṣọ́. Máa sọ pé mọ̀ọ́dínà tó mọ̀ọ́dínà tó. Alájà mọ̀ọ́dínà tó. Ṣàgáyà ẹ̀ka wọn mọ̀ọ́dínà tó. Ṣàgáyà ẹ̀ka jà mọ̀ọ́dínà tó. Ṣàgáyà ẹ̀ka jà mọ̀ọ́dínà tó. Ọ̀rẹ́ wọn la mọ̀ọ́dínà tó. Ṣàgáyà ẹ̀ka wọn mọ̀ọ́dínà tó. Ṣàgáyà ẹ̀ka wọn mọ̀ọ́dínà tó. Ṣàgáyà ẹ̀ka wọn mọ̀ọ́dínà tó. Mùsùlùmí tó Mustapha. Sọ omi ìsàlọ̀ Abíọ́dún. Olólùfẹ́ mi ni. Bíbà ni olólùfẹ́ àwa. Mọ̀dínà tó Ṣàgáyà. Ajá Mùsùlùmí tó mi. Ají Sàrùmí Súra jọ̀ǹgọ̀. Àmì olólùfẹ́ àwa o. Ẹ ń fẹ́ wa lójú lẹ́yìn wa. Ẹ ń fẹ́ wa lójú lẹ́yìn wa. Ọ̀pọ̀lọ́lá ọ̀nà wo Mùsùlùmí tó lọ. Ọ̀pọ̀lọ́lá àyà Nàìjíríà.
Zainabu mi. Zainab aya ẹnjìníà mi Bọ́lá kalẹ̀. Aya ẹnjìníà mi Bọ́lá kalẹ̀. Alájà Zainabu mi. Zainabu ó ní láti léèrè tó yẹ kó lè jẹ, láti léèrè tó yẹ kó. Ajá Zainabu, ìyàwó tó ṣojú tó sì tún ṣẹ̀yìn, obìnrin tó ṣojú tó sì tún ṣẹ̀yìn, tó dúró tọkọ nígbà tó ṣòro. Bọ́lá bá dé kò yẹ ká gbàgbé Zainabu, ó yẹ kó lérè lérè tó lè jẹ. Zainabu ó yẹ kó láti lérè tó lè jẹ, ó yẹ kó láti lérè tó lè jẹ. Ìyàwó tó ṣojú tó sì tún ṣẹ̀yìn, ìyálé ilé tó ṣojú tó sì tún ṣẹ̀yìn, obìnrin tó ń ṣojú tó sì tún tó dúró tọkọ nígbà tó ṣòro. Ṣebí Bọ́lá bá dé kò yẹ ká gbàgbé ẹ̀ wò Zainabu, ó yẹ kó láti lérè tó lè jẹ. Wà á jèrè ọmọ ẹ̀wé. Ajá Zainabu, wà á jèrè ọmọ ẹ̀wá. Zainabu, wà á jèrè ọmọ ẹ̀wé, wà á jèrè ọmọ ẹ̀wá. Ẹni lè lùbọ́ ní gbádùn wọn kan, ẹni ṣẹ́gun sí ní gbádùn wọn bẹ̀. Èmi á jèrè wa ọmọ ẹ̀wọ̀ Zainabu. Wíbẹ̀ Zainabu pé wà á jèrè ọmọ ẹ̀wọ̀. Ẹni lè lùbọ́ ní gbádùn wọn kan, ẹni ṣẹ́gun sí ní gbádùn wọn bẹ̀. Wà á jèrè ọmọ. Zainabu, ta ló sọ wípé kí wọ́n má jèrè òwe? Wèrè ló ń tàn bóyá kò mọ̀ pé iṣẹ́ ọmọ pọ̀ ní ọ̀gá. Zainab, ta ló sọ pé kí wọ́n má jèrè òwe? Wèrè ni bóyá kò mọ̀ pé iṣẹ́ ọmọ pọ̀ ní ọ̀gá. Ẹ̀gbọ́n ṣe wàhálà oyún ní kárò ní òwe. Àbíjọ ikú lẹ̀ tí ó rọrùn. Zainabu ọmọ sì yẹ á ṣe fún ẹ̀jẹ̀ o, àmínà. Zainabu àyàbọ́lá kárẹ̀ o. Sàrùmí mọ̀ pọ̀. Zainabu ọmọ rẹ̀ á mú ẹ̀rẹ̀ lu òyìnbó. Káàtì ẹ ló ń lò yìí, ọmọ àtúrà táyà fún ẹ o. Wàá kó ní fídíò lọ́jọ́ tí ẹ bá ń ṣílé. Ọmọ akọ́lé tí ẹ fún ẹ. Wàá kó ní fídíò lọ́jọ́ tí ẹ bá ń ṣílé. Wàá kó ní òun fọ́tò kan yà ẹ túkàtúkà. Ọmọ ká tún rán ẹ lára fáwọn jíjó pẹ́. Zainabu òun ní gbádùn wọn pẹ̀lú. Gbàtò ti jẹ́ wípé ọmọ lòun ẹja aṣọ lọ, òun láti jèrè ọmọ. Gbàtò ti jẹ́ wípé ọmọ lòun ẹja aṣọ lọ, torí pé taṣọ pẹ̀lẹ́ yóò dà kì í sà, fọmọ pẹ̀lẹ́ yóò di bàbá. Zainabu ni ọmọ lòun ẹja, torí wípé taṣọ pẹ̀lẹ́ yóò dà kì í sà. Zainabu bá a kówó rẹ̀ rú ẹrú àlọ́ dandan, ìwọ fà á béèrè bàbá, ṣùgbọ́n tẹ́ni ní tẹ́ni èkìsà ní dandan, ọmọ tí a bí ní ṣe wá. Ó ibà ó jaṣọ lọ. Zainabu Ọlọ́run jẹ́ kó dára fún ọmọ wa. Bó tilẹ̀ ń kọ́lá ọkọ wa ó tó, bó tilẹ̀ ń kọ́lá tiwa ó tó. Obìnrin rẹ̀ kó tún fi sí àdúrà ni Ọlọ́run jẹ́ kó dára fún ọmọ wa. Torí kó ní dára fún ọmọ kó má má ròde.
Ní dára fọ́mọ kó má márùn bí o. Ọlọ́run jẹ́ kó dára fọ́mọ wa Zainabu. Ajá Zainabu, Ọlọ́run jẹ́ kó dára fọ́mọ. Torí wípé kò ní dára fọ́mọ. Zainabu wo. Zainabu, owó tọmọ bá nílò owó ṣe wa. Owó tọmọ bá nílò owó ṣe wa. Owó tọkọ bá ní òṣèdàyàdé. Owó tọkọ bá ní òṣèdàyàdé o. Torí ẹ̀ Ọlọ́run jẹ́ kó dára fọ́mọ wa. Àríkẹ́ Adé o. Zainabu. Kó má rò Zainabu. Àríkẹ́ Zainabu, ilé tọmọ bá kọ́ nílé ṣe wa. Ilé tọmọ bá kọ́ nílé ṣe wa. Ilé tọkọ bá kọ́ òṣèdàyàdé. Ilé tọkọ bá kọ́ òṣèdàyàdé o. Ọlọ́run jẹ́ kó dára fọ́mọ wa ní. Ibà o. Torí wípé kò ní dára fọ́mọ kó má má rògbò. Sílùkà owó tọmọ bá nílò owó tiwa. Ṣéwù owó tọmọ bá nílò owó tiwa. Sílùkà nínú owó tọmọ bá nílò owó tiwa. Owó tọmọ bá nílò owó tiwa. Owó tọkọ bá ní òṣèdáyàdé. Owó tọkọ bá ní òṣèdáyàdé o. Kọ́lọ̀ jẹ́ kó dára fọ́mọ gbogbo wa. Alábí Kàwú ṣòwò ṣéwù. Kalẹ́ ṣìtù oya Zainabu máa jẹ òpó rà, máa jẹ òpó rà. Ìgbà tó mọ̀ ṣu tó dẹ̀ tù mí ṣe bí wọ́n ló ń kó. Nígbà tó bá di mílíọ̀nìyàn máa jẹ òpó rà ó Zainabu. Ọlọ́run máa jẹ òpó rà. Torí ìgbà tó mọ̀ gba kọ́bọ̀kọ́bọ̀ ṣe bí ilẹ̀ ń fún. Ìgbà tó bá di mílíọ̀nìyàn Zainabu máa jẹ òpó rà ó, máa jẹ òpó rà. Zainabu máa jẹ òpó rà ó, Ọlọ́run máa jẹ òpó rà. Ìgbà tó mọ̀ ṣu tó dẹ̀ tún bì ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń kó. Ìgbà tó bá di mílíọ̀nìyàn máa jẹ òpó rà ó. Alimiskinú oníkíjìpá ẹ̀ ṣeun. Zainabu ó wá ní kí n sọ fún Bọ́lákalẹ̀ ẹnjìníà wípé kọ́ Ọlọ́run máa jẹ òpó rà, ẹnjìníà máa jẹ òpó rà, Bọ́lákalẹ̀ máa jẹ òpó. Ìgbà tọ́mọ ń gba kọ́bọ̀kọ́bọ̀ ṣe bí wọ́n lòún fún. Ó nígbà tọ́mọ ń gba kọ́bọ̀kọ́bọ̀ ìwọ lòún fún. Nígbà tọ́mọ bá ń fẹ́ ká ṣẹ̀ṣẹ̀ má jẹ òpó rà o. Zainabu ló ní sọ́bẹ̀ fọkàn ìwọ ló ń fún. Zainabu oníbọ́lá kalẹ̀ òní pòórá o, Sulaimọ́nà òní pòórá, ẹnjìníà òní pòórá, Bọ́lá kalẹ̀ òní pòórá. Torí pé gbàtọ́ mọ́ ń gbà kọ́bọ̀kọ́bọ̀ ó ní ìwọ ló ń fún. Ó ní gbàtọ́ mọ́ ń gbà kọ́bọ̀kọ́bọ̀ ṣebí ìwọ ló ń fún. Gbà tó bá ń fi káàṣẹṣẹ̀ má jẹ́ òpòórá o ká o. Bọ́lá Bọ́lá kalẹ̀ ẹ̀yin lẹ́ ń fún. Ó ní àjọ ní ta ni yóò dá Bọ́lá kalẹ̀ àjọ ní ta ni yóò dá ẹni dá òun ní oko. Owó tí mo ná lórí ọmọ mi àjọ ní èmi ní oko. Òun ní oko. Zainabu àjọ ní ta ni yóò dá eba Zainabu àjọ ní ta ni yóò dá ẹni dá òun ní oko. Owó tó ná lórí sólùkọ́rí níyìn ni àtàwọn tó kù sọ pé owó tí mo ná lórí ọmọ mi àjọ ni èmi ní oko. Ẹni dá òun ní oko. Owó tí mo ná lórí ọmọ mi.
Tún sọ báyẹn fọkọ pé Bọ́lá kalẹ̀ àjọ ni ó ti dá. Bọ́lá kalẹ̀ àjọ ni ó ti dá. Sulaimọ̀nà ó ní àjọ ni ó ti dá. Oníkúkúrú mò ń bọ̀, ó ní àjọ ni ó ti dá. Ó ní Sulaimọ̀nà torí pé ẹni dá òun ní kó owó tẹ ẹ ná lórí ọmọ àjọ ni ẹ̀yin lẹ́wọ́ kó. Bọ́lá kalẹ̀ Sulaimọ̀nà Zainabu ló ní sọ bẹ́ẹ̀ fún ẹ. Onígúgúrú mò ń ṣàdúrà ni ẹ̀bà, onígúgúrú mò ń ṣàdúrà ni ó dàka níyàwó rẹ̀. Onígúgúrú èmi ń ṣàdúrà ni ó dàka níyàwó rẹ̀. Tó ní kí n máa ṣàdúrà fọ́kọ òun, ó ní àjọ ni ó ti dá ẹni dá òun ní oko. Ó ní Bọ́lá kalẹ̀ owó tẹ̀ ẹ́ ná lórí ọmọ àjọ ni ìwọ ní oko. Onígúgúrú ọkọ̀ àṣà ọkọ̀ àgbẹ̀gbẹ̀. Irú obìnrin tó bá ń ṣe báyìí tó ṣàdúrà fọ́kọ nígbà gbogbo, mo sọ lẹ́ẹ̀kan, mo ló yẹ kó lérè tó lè jẹ, ó yẹ kó láti lérè tó lè jẹ. Zainabu ó yẹ kó láti lérè tó lè jẹ, ó yẹ kó láti lérè. Ìyàwó tó ṣojú tó sì tún ṣẹ̀yìn, obìnrin tó ṣojú tó sì tún ṣẹ̀yìn, Zainabu tó ṣojú tó sì tún ṣẹ̀yìn, tó dúró tọkọ nígbà tó ṣòro. Bọ́lábàdé kò yẹ ká gbàgbé o, ó yẹ kó láti lè tó lè jẹ́. Ó yẹ tún pé Zainabu kí n gbọ́ Zainabu. Ẹbí Ṣítù ẹ pé Zainabu ayáre o, ẹ̀pà yàrá lọ́dẹ̀ ẹ̀dẹ̀ ọkọ Zainabu. Ẹ̀pà yàrá lọ́dẹ̀ ẹ̀dẹ̀ ọkọ Zainabu. Ẹ pé Zainabu kí n gbọ́. Màmá Solúkọ ilé ẹ pé Zainabu kí n gbọ́. Àyà ẹnjìníà Bọ́lá kalẹ̀. Àyà ẹnjìníà Bọ́lá kalẹ̀. Ẹ pé Zainabu kí n gbọ́. Ẹ pé Zainabu kí n gbọ́. Zainabu ó yẹ kó tó bá wùn yín ẹ sọ Sàkànbí. Ògùn owó ní Kàmọ́rù ṣe kò kàn yín. Ẹ̀yin náà ẹ ṣòkò ṣe kò burú. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ kò ṣe kò fàjà. Lọ́lá. Ọmọlọ́lá àyà Sulaimọ́nà Bọ́lá káwó, àyà Sulaimọ́nà kalẹ̀ káwó. Ọmọlọ́lá ó ń sanwó àṣìṣe o, ẹ ṣeun. Ẹ ṣe tẹ̀bí Bọ́lá kalẹ̀ láyà balẹ̀ tó ń rí ṣe sí. Behind every successful man, there must be a woman. Ọ̀tọ̀ lẹ́sẹ̀ tó máa wọlé tí gbogbo náà tí gbogbo lè máa dàrú tí mathematics ò ní ní sọ́ọ̀tì mọ́. Ọmọlọ́lá mo bá ẹ dúpẹ́ fọlọ́ wọn bá ìwọ náà bó jorúkọ sí òdà nílé Bọ́lá kalẹ̀ wípé àsìkò tó wọlé ṣe nìkan dàrú ilé wa. Ọmọlọ́lá mo bá ẹ dúpẹ́ fọlọ́ wọn bá. Màmá bíbú láì mi ò Ọmọlọ́lá. Màmá bíbú láì mi Ọmọlọ́lá. Àyà Sùláìmọ̀rọ̀ mi Ọmọlọ́lá. Àyà Sùláìmọ̀rọ̀ mi Ọmọlọ́lá. Màmá bíbú láì mi ò Ọmọlọ́lá. Màmá bíbú láì mi Ọmọlọ́lá. Àyà Sùláìmọ̀rọ̀ mi. Àyà Bọ́lá kalẹ̀ mà ní. Zainabu ó sọ̀rọ̀ Ọmọlọ́lá orí mi wúlò ojú àgbo ẹ̀rí alẹ́ pẹ̀lú ìyàwó bó ṣe ń ṣe. A ti rí lára ẹnjìníà mi Sulaimọ́nà, ó ti hàn lára ẹnjìníà wípé ìrẹ́pọ̀ tó àníhùn lé lẹ́njìníà fi rí ṣe sí. Wọ́n ti sọ wípé ọ̀rẹ́ làwọn máa Ọ̀rẹ́ la ó máa ṣe. Ọlọ́lá ní ọ̀rẹ́ la ó máa. Nítorí Sùláìmọ́nà Ọmọlọ́lá pẹ̀lú àjàsà iná wúwo. Ọmọlọ́lá pẹ̀lú àjàsà iná wúwo. Ọmọlọ́lá pẹ̀lú àjàsà iná wúwo. Wọn lọ́rẹ́ la ó máa. Obìnrin pọ̀ gan, ìyàwó rere ni òun wọ́pọ̀ o. Ọmọlọ́lá, mo lóbìnrin pọ̀ gan, aya rere ni òun wọ́pọ̀ o. Mọ̀ gbọ́ Ọmọlọ́lá.